Oh, Ìgbìyànjú don come again. Why?
Ṣe la kàn mọ́ mi látàárọ̀, kí ló ṣẹlẹ̀? Mo lè mọ̀ pé ní birthday, mo sọ pé nǹkan tí bá fẹ́ ló máa ṣe fún mi.
Yes na, ṣé mo pé time báyìí èmi ò like kí n máa kàn mú nǹkan anyhow, so mo sì prefer kí n máa mú mi báyìí.
Mo mọ̀ pé ní birthday, mo lè sọ fún mi pé nǹkan tí bá fẹ́ ló máa ṣe.
Yes na, mo mọ̀ pé ní birthday èmi náà ni mo dẹ̀ promise ẹ pé anything tó bá fẹ́ mo máa ṣe fún ẹ, so mi ò gbàgbé.
Mo mọ̀ pé ní birthday, mo yẹ kí wo bíbá yìí máa ṣe bákan, like kó wà loud and bíbá yìí gan ò fit mi, kò ṣe class tó yẹ, kò ṣe ibi tó yẹ kí n wà. Ó yẹ kí èmi àtàwọn ọ̀rẹ́ mi ká jọ jáde, kó gbé èmi àtàwọn ọ̀rẹ́ mi jáde, kó wá lọ ṣayé fún wa, just kó ná just 500K.
500K?
Ẹ̀ nà ṣó pọ̀ jù ní? And ó dẹ̀ mọ̀ pé mo máa fẹ́ change wardrobe mi náà. Mo fẹ́ ra aṣọ tuntun, ó yẹ kó mọ̀ pé gbogbo aṣọ tí mo wọ̀ kò ń ṣe ti year yìí. Mo máa fẹ́ look nice. And tá bá dẹ̀ ń bọ̀, wá dẹ̀ ra phone tuntun fún mi. Mo máa fẹ́ change wardrobe mi náà. Wàá mọ̀ pé gbogbo aṣọ tí mo ti ń wọ̀, ó ti look old. Mo máa fẹ́ change nice look. And then mo máa fẹ́ ṣe
Ṣe irun. Lẹ́yìn tí n bá ti mú àwọn ọ̀rẹ́ ẹ̀ tí mo gbé wọn jáde, tá bá ti wá dé, tá bá ti ń bọ̀, máa ra fóònù tuntun fún ẹ. Jọ, kí ló ṣe fóònù ọwọ́ ẹ̀? Fóònù ọwọ́ ẹ̀ kò ṣe receive call mọ́, kò dẹ̀ ṣe pé àwọn mummy, àwọn daddy, kò dẹ̀ ṣe pé wọ́n mọ́. Àbí fóònù ẹ̀ yẹn, àwọn ọ̀rẹ́ ẹ̀ gan míì nú wọn gan, ó sì ń lo small phone. Jọ, ṣé ìwọ ò kí ń ronú ara ni? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní country wa yìí, o ò ronú rárá. Èmi ló kàn, èmi ló kàn, tí ìyà tó kàn wá ń sìn, tẹ́ ẹ pé a máa jẹ tàárọ̀, tẹ́ ẹ pé tọ̀sán ó máa hard díẹ̀, o ò ronú pa ẹ̀. O tiẹ̀ ronú báwa náà ṣe máa gbìyànjú ká ní owó lọ́wọ́, ká fi owó wa ká fi develop, káwọn máa wò pé yes, àwa yìí gan a try. Ọ̀rọ̀ ká ṣe birthday ọjọ́ kan tí ó jẹ́ pé àwọn bẹ̀rẹ̀ sí ní mú gàrí, òun ló ń ṣe ẹ́. Àbí níbi tí ẹlòmíì kò tí ì rí tàárọ̀ jẹ. Àwa gan fúnra wa ta sọ pé yes, àwa ok, a ṣe kíní kan, ṣe kíní kan, a máa jẹ tàárọ̀ àti jẹ tọ̀sán gan, ó máa hard díẹ̀. Kọ́lọ́ máa kó nira fún wa náà. Ìyá à ń suffer, so o ò rántí yẹn, o ò mọ̀ pé à ń suffer ni, à ń suffer gan. So tí o bá ronú, èmi ń ronú o pé mo gbé ẹ wá jáde, ibi báyìí ò wọ́ tiẹ̀, ká lọ sí gbòòrò, ká lọ sí kíní. So ibi báyìí ò ń ṣe bá àbí kò ń ṣe bá lọ ní kí n gbé ẹ wá. Table water lélẹ́yìí, àwọn ẹlòmíì gan omi odò ló mu. Table water ni wo bó ṣe ẹ́ machine náà fi ṣe ó sweet gan kan tẹ́lẹ̀mí wá tí ò rí ó lọlé ẹlòmíì. Ó wá ní pé ẹ pẹ́pẹ́ sí o, kí n gbé ẹ jáde, kó káwọn ọ̀rẹ́ ẹ kẹ́ ṣe fàájì, kí n ná 500K. Nígbà tí ń bọ̀, kí n tún change fóònù ẹ, àbí kí n dẹ̀ change wardrobe ẹ, kó tún ṣe irun. Ṣó ti gbàgbé pé irun orí ẹ yìí, ìgbà tá lọ sílé bábà, ìwọ ló sọ pé gold ló fẹ́, gold ló fẹ́, ó dẹ̀ ti di gold nìyẹn. Ó máa accept ni nà. Àbí ọmọ ọlọ́lá, ká ṣe gbogbo yẹn tán, ká máa mu gàrí jọ nínú ká ná owó yẹn, àbí ká ná gbowó ọwọ́ mi kó dẹ̀ máa mu gàrí, ó lọ accept.
Bóyá ká kúkú fi birthday lé, mi ò lè mọ gàrí ẹ̀.
Ká fi birthday lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Better, ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni. Torí mo promise ẹ pé tá a bá ṣe birthday yẹn tí mo lọ ná 500K, mo promise ẹ, wàá mu gàrí láàárọ̀, wàá mu gàrí lọ́sàn-án, wàá mu gàrí lálẹ́.
Torí kí ló lè ṣẹlẹ̀?
Mo dẹ̀ ní accept káwọn family ẹ wá kí wọn lé mọ́. Torí mo jẹ́rìí wọn, tán bá dé ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 náà lò.
Ká má ṣe birthday mọ́ ńgbà yẹn.